Àbòsí nìkan ló lè mú kí èèyàn kan sọ wípé báwo ni tAláàfin ṣe jẹ́ nínú ọba Yorùbá. Ẹ jẹ́ á fi ọ̀wọ̀ àgbà fún àgbà. Ẹ jẹ́ á fi ọ̀wọ̀ ipò fún ẹni tí ọ̀wọ̀ ipò yọ fún. Gbogbo wa la mọ̀ wípé Aláàfin, ọba ládéládéládé tí ń dé ọba míì ládé, ọba tí fọba jẹ ni, ọba tí gbàdọ̀bálẹ̀ ọba ni. Gbogbo wa la sì mọ̀ wípé Ọọ̀ni òrìṣà, Ọọ̀ni òrìṣà is a custodian of Yorùbá idols. Àṣàbòsí ìyẹn, ipò oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. N tá à ń sọ ni wípé Yorùbá nítàn, àmọ́ a tún ní àṣà. Lára àṣà wa ni ìwà ọmọlúàbí, àpọ́nlé. Bàbá wa Aláàfin Ọ̀wọ́adé, ikú bàbá yèyé, kẹ̀pẹ́ kẹ́ẹ̀pẹ́ ju àwọn bàbá yín lọ. Kílùú tùbà kó tùṣẹ́ lásìkò yín, kí lọ síwájú dé bá ìlú Ọ̀yọ́. Kò sẹ́ni tó lè kó iyán yín kéré, kò sẹ́ni tó lè sọ wípé báwo ni tiyín ṣe jẹ́. Kí gbogbo bọ́ba jírò, gbogbo bọ́ba gúnwà, gbogbo bọ́ba dámọ̀ràn máa gbọ́. Tí a bá ní kí bàbá wa ọba Ọ̀wọ́adé kí wọ́n ṣe bí Aláàfin bá mi Àtàndá, kọ́lọ́run foríjì bàbá Aláàfin Ọ̀yọ́ àná, ẹ jẹ́ àròrè. Torí mò ń gbọ́rọ̀ wa wípé ṣé wọ́n lè bá Àtàndá ṣe? Ṣé lè bọ́ bá Lámídì? Ṣé wọ́n lè bá ṣe? Ṣé wọ́n lè bá Láàfin Ọ̀yọ́ tó lọ tó rèwàlẹ̀ àṣà? Ṣé wọ́n lè bá ṣe? Ṣé ẹ lè fi ọjọ́ orí Àtàndá, ṣé ẹ lè fi wé ti bàbá wa Ọ̀wọ́adé? Nígbà tí Aláàfin bàbá wa Àtàndá tí wọ́n jọba ńlẹ̀ yìí, gbogbo àwọn sàwáwù wọn tí wọ́n jọ jọba, ojú ẹgbẹ́ ni wọ́n. Ọwọ́ Ọbọ̀kún of Ìjẹ̀ṣà land, very young, educated and handsome then, ọmọ kékeré lòun náà jọba. Awùjalẹ̀ was young and handsome then, ọmọ kékeré lòun náà jọba. Oyè kan ń bẹ lókòó, Ọọ̀ni Síjú Adé, gbogbo wọn ọmọdé ni wọ́n jọba, ojú ẹgbẹ́ ni wọ́n. Bàbá wa Àtàndá tó gbéṣẹ̀, Aláàfin àná, wọn ò ṣe oníjàgídíjàgan o, wọn èyí ṣe onígbéraga, ìwọ̀sí ni wọ́n kọ̀. Ẹ jẹ́ á mọ̀ yàtọ̀. Àtàndá ò fi agídí wá wípé kí èèyàn bọ̀wọ̀ fún òun, ìwọ̀sí ni bàbá kọ̀. Kódà gbogbo àwọn gómìnà ńgbà náà, àwọn kọmíṣánná, àwọn regional kinní kan lóríṣiríṣi, àwọn western kinní kan ńgbà yẹn, gbogbo wọn náà ni wọ́n wà ní ọ̀dọ́ langba tí wọ́n jọ jẹ́ sàwáwù, tó jẹ́ wípé béèyàn kan bá ṣe gbà yóò gbà gbòs. Ẹ sì lè fi agbára tí ọba ní ní ọjọ́ àná wé tì sìn. Now the difference is, kábíyèsí ikú bàbá yèyé aláṣẹ èkejì òòṣà Ọ̀wọ́adé, ipò àgbà lẹ wà, àyè àwọn bàbá yín lẹ wà, àmọ́ ọmọdé ni yín. Àwọn tí Ọlọ́run fi yín ṣe aṣíwájú lé lórí, àgbàlagbà ni wọ́n. Ipò tí wọ́n lè kéré sí tọ̀dọ̀ yín, ṣùgbọ́n wọ́n fi ọjọ́ orí jù yín lọ. Ẹ já kíyèsí ọ̀rọ̀ Yorùbá, wọ́n á ní ọba ìfírí ìyá rẹ̀ mọ́ lọ́jọ́ tó bá ti bọ́ sípò ọba. Kì í ṣe wípé ọba ò gbọ́dọ̀ rí ìyá rẹ̀. Àpọ́nlé ni wọ́n fi ṣe fọ́ba àti ìyá ọba, nítorí wípé wọ́n mọ̀ pé kò ní í bójúmu kí ìyá ọba mọ kúnlẹ̀ fọ́mọ rẹ̀ lójú gbogbo àwọn ènìyàn. Òun ló ṣe jẹ́ wípé ó di ọjọ́ tí nǹkan bá rújú jù lọ pátápátá kí ọba tó wọlé tọ̀ ìyá rẹ̀ lọ ní ìyẹ̀wù, nítorí àpọ́nlé ni. Kí wàá dáa, ipò tẹ́ ẹ wà, ipò àgbà ni, àmọ́ ọjọ́ orí ó kéré.
Ọgbọ́n lẹ́ẹ̀ fi ṣe. Ẹ mọ́ mú wá Ṣàngó nìkan, ẹ mọ́ mú bínú Ṣàngó nìkan. Ẹ rántí wípé ká tó fi Ṣàngó jọba nílé Ọ̀yọ́, dàda ń bẹ oníwà tútù bí àdàbà. Òun náà ṣe níbí dáadáa ò lè jà ó lábúrò tó gbójúlé. Ẹ mú díà nínú ìrẹ̀lẹ̀ àti sùúrù dàda, ẹ wá fi ti ọgbọ́n Ṣàngó àti akíkanjú Ṣàngó kún. Ọọ̀ni ògọ̀ nígbà tó bá rí àwọn ẹgbẹ́ baba ńlá bàbá rẹ̀ tí wọ́n bá ń dọ̀bálẹ̀ fún, tó bá ń gbé wọn dìde, Ọọ̀ni mọ̀ wípé tá a bá mú tọba kúrò, tí wọ́n bá pàdé òun nígboro, wọn ò ní dọ̀bálẹ̀ fóun. Ọọ̀ni pọ́n àgbàlé lára wọn ni. Ọọ̀ni mọ̀ wípé ipò tó ń jókòó sí ni wọ́n ń dọ̀bálẹ̀ fún, kì í ṣe òun Ọọ̀ni. Ó dà nígbà tó Olúbàdàn ń bọ̀ lánàá, kí ló dé sí gómìnà wa, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Mákindé, tí ò jókòó rẹ̀tẹ̀rẹ̀ kó máa wo bàbá wa Olúbàdàn, kó sọ wípé "How are you?", kó nawọ́ sí báyìí, kó sọ wípé "After all, èmi ni mo fi jẹ. After all, èmi ni mo gbọ́ pa àṣẹ lé lọ́wọ́. After all, èmi ni mò ń san salary ẹ̀"? Rárá, ó gbàgbé ipò rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà tó lè fọ ọba jẹ, tó lè yọ ọba nípò. Ó pọ́n senator àná lé, ó pọ́n the former governor lé, ó tún wá pọ́n ọjọ́ orí ipò àgbà lé lára bàbá wa Ládọjà Rasheed Adéwọ̀lú, Olúbàdàn of Ìbàdàn land. Bù fún mi kí n bù fún ọ, pọ́n mi lé kí n yí ọ sí. Bàbá wa, ipò àgbà lẹ́wà, kò sẹ́ni tó lè sọ wípé ta láàfin báwo. Ohun tá à ń sọ ni wípé kí gbogbo pìtànpìtàn kí wọ́n máa rọra, kí gbogbo bọ́ba jírò kí wọ́n máa rọra, kí gbogbo bọ́ba ṣèlú kí wọ́n máa rọra. Ẹ mọ́ gbin oró sí ọba nínú. Ẹ jẹ́ kó ọba pọ́n ọjọ́ orí lé, kí àwọn tó kù náà lè pọ́n ipò ọba lé, ipò àgbà tí kábíyèsí wà lára wọn. Ó wrong, kò bójú mu kọ́mọdé kọ́kọ́ nawọ́ ságbà, kì í wá ṣe pé ó nawọ́ ságbà nìkan lórí ìjókòó. Ẹ pọ́n ọjọ́ orí lé, kí wọ́n pọ́n ipò lé lára yín. Ń tà ń sọ nìyẹn. Kò sẹ́ni tó lè sọ wípé tí Aláàfin bá, kódà Ìbàdàn kò lè sọ wípé ta Aláàfin bá wo. Irọ́ ni, ẹja mú tòṣèlú kúrò. Ipò àgbàlẹ̀wà, ẹni àpọ́nlé ni yín. Ẹ ní tí bí yóò ṣe hun àwọn baba ńlá yín, Ọlọ́run ò ní jẹ́ kó hun yín. Ẹ ní káàbùkù igi kan ìdágbó ṣe ò, kábíyèsí, ó ṣe bí òwe o. Wọ́n ní àgbájọ ọwọ́ báyìí la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù dé lórí. Gbogbo ọba tó bá fẹ́ kí ìlọsíwájú bá ìlú, gbogbo ọba tó bá fẹ́ lo influence ẹ̀ láti ra iyì fún ìlú, kò ní ta ẹnìkan nù. Kábíyèsí, ẹ ṣe sùúrù, ẹ sì mẹ̀dọ̀, ẹ bá gbogbo ọba ṣe. Ẹ rí wípé ọmọ Yorùbá ni gbogbo wa, kò sẹ́ni tó máa sọ wípé tiyín báwo àtòrí yín. Ẹ jẹ́ ń ṣàpèjúwe. Ọ̀làjú ti dé, ibi ayé ń yí sí là ń bá wọn yí sí. Láyé ìgbà kan, irú àyà lè sọ̀rọ̀ bí ta ní jẹ ṣáà tí ẹ lè wọ ibi tá ọba wà. Ẹ wò ní ìsìn, ó ti di ní tàǹtẹ̀ set ring light fún táwa náà ń dá sí, kẹ́ lè mọ̀ pé ibi tí ayé bá ń yí sí lèèyàn ń bá wọn yí sí. Kábíyèsí, ẹ má jẹ́ kí ó di wípé àwọn ọba yòókù wọ́n á ní ẹ pátì, onígbéraga ni. Mm-mm. Mm-mm. Ẹ má jẹ́ kán ṣì yín understand, ẹ má wà misunderstood. Ẹ ṣe sùúrù. Láyé ìgbà kan, ọba gbẹ́sẹ̀ léyàwó oníyàwó, oníyàwó ni ó tún mọ́ bẹ̀bẹ̀. Láyé ìgbà kan, ọba gbẹ́sẹ̀ lọ́mọ lọ́mọ. Ọba tó bá dánrú rẹ̀ wò ní ìsìn, bóyá ọba kàn fẹ́ catch cruise ni. Ṣó ti yé yín? Àmọ́ Iyì wa lọba jẹ́ nílẹ̀ Yorùbá. Tí agídí àti dandan ipò mi ìní gbà tó bá jẹ́ òun la fẹ́ fi máa ṣe é, á gba iyì ọba kúrò. Àwọn èèyàn ò rọ́ba fín, àwọn èèyàn ò tẹ́jú ọba mọ́lẹ̀ tí ò dẹ̀ pọ́n àwọn ọmọ Yorùbá lé.